Yorùbá ló lèdè tó rẹwà, Yorùbá ló làṣà tó gbayì. Ẹ jẹ́ ká jùmọ̀ gbé lárugẹ, torí kéde àtàṣà wa má bàa parun ni o. Ẹ à ẹ ìyá wa Yorùbá la lóyìn lédè aláyọ̀. Tó bá ṣe tán, a fẹ́ gbọ́ ẹ.
Ẹ kú déédéé ìwòyí o, gbogbo ẹ̀yin ènìyàn. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá, Yorùbá la lóyin lédè pẹ̀lú Aláyọ̀. Ẹ ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ́ nípa ìró kọ́nsọ́náǹtì àti oríkì rẹ̀. Kí ni oríkì kọ́nsọ́náǹtì? Mo ṣàlàyé fún wa pé kọ́nsọ́náǹtì ni ìró tó yẹ pé ìdíwọ́ máa ń wà fún nígbà tí a bá fẹ́ pè jáde láti inú ẹ̀dọ̀fóró wá. Mo sì pe àkíyèsí wa sórí àwọn kọ́nsọ́náǹtì méjì kan tí wọ́n máa ń sábà gba àmì ohùn sórí nínú èdè Yorùbá. Ṣá ti mọ̀ pé gbogbo kọ́nsọ́náǹtì wọn kì í gba àmì ohùn sórí, ṣùgbọ́n méjì kan wà lára wọn tó máa ń gba àmì ohùn sórí, òun ni mí àti ní. Nínú iṣẹ́ àmúrelé tí mo fún wa lọ́sẹ̀ tó kọjá, mo ní kẹ́yin akẹ́kọ̀ọ́ kẹ́ ẹ kọ oríkì kọ́nsọ́náǹtì Yorùbá. Mo sì ní pé kẹ́ ẹ ṣe àpẹẹrẹ àwọn kọ́nsọ́náǹtì méjì tí ó máa ń gba àmì ohùn sórí. Ìgbà tí máa wo ìwé àkọsílẹ̀ yín, èèyàn mẹ́ta péré ló gbà ní àgbàtán pátápátá. Ẹ̀ẹ́kẹ́ túbọ̀ múra sí i. Lónìí, a ó lọ sí ìró fáwẹ́lì. Ìró fáwẹ́lì Yorùbá ni a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Mo sọ fún wa pé oríkì ni, tá bá sọ pé ká sọ oríkì ní èdè Yorùbá, ìyẹn túmọ̀ sí pé you have to define a word means sọ oríkì. Báyìí, a fẹ́ kọ oríkì fáwẹ́lì. Kí ni fáwẹ́lì? What is vowel in Yorùbá? Fáwẹ́lì ni ìró tí à ń pè láìsí ìdíwọ́ kankan fún èémí tí ń bọ̀ láti inú ẹ̀dọ̀fóró. It's just the opposite of consonant. Fáwẹ́lì, nígbà tá a bá ń pè é, kì í sí ìdíwọ́ fún èémí tí ń bọ̀ láti inú ẹ̀dọ̀fóró. Àpẹẹrẹ àwọn fáwẹ́lì yìí ni a, e, ẹ, i, o, ọ, u. A sì ní oríṣi fáwẹ́lì méjì. Oríṣi fáwẹ́lì méjì ló wà ní èdè Yorùbá. Types of vowels. We have two types of vowel. Oríṣi fáwẹ́lì méjì ni ó wà nínú èdè Yorùbá. Àkọ́kọ́ ni fáwẹ́lì àránmúpè. Fáwẹ́lì àránmúpè. Those are the vowels that when you want to pronounce them, they pass through your nose as if you use your nose to pronounce them. A pè wọ́n ní fáwẹ́lì àránmúpè. Àpẹẹrẹ fáwẹ́lì àránmúpè ní án. A rí i pé ó sound bíi pé mo fi imú pè án, ẹ́, ín, ọ́, ń. Gbogbo àwọn fáwẹ́lì yìí ni à ń pè ní fáwẹ́lì àránmúpè nítorí pé mo fi bíi pé mo fi èémí tó ń wá láti inú ẹ̀dọ̀ yẹn, ó gba imú jáde, so wá dàbí pé mo fi imú pè é. A pè ní fáwẹ́lì àránmúpè. Á, ẹ́, ín, ọ́, ń. Ẹ̀yin èwe, ẹ jẹ́ á jọ pè lápèpapọ̀ o. Á, ẹ́, ín, ọ́, ń. Àwọn ni fáwẹ́lì àránmúpè. Àwọn eléyìí tá a ti kọ́kọ́ pè ṣáájú, a, e, ẹ, i, o, ọ, u, àwọn ni fáwẹ́lì àìránmúpè. Ìyẹn ni pé a kàn pè wọ́n, a lo imú láti pè wọ́n, a ránmú láti pè wọ́n, a wá pè wọ́n ní fáwẹ́lì àìránmúpè. So two different types of vowel that we have are fáwẹ́lì àránmúpè, those ones that we pronounce that when they are coming out, they come through our nose as if we use our nose. We call them fáwẹ́lì àránmúpè. Àwọn ìkejì tó yẹ pé nígbà tá a pè wọ́n, a ò lo èémí yẹn, ò gba ihò imú jáde nígbà tá a pè wọ́n, òun là ń pè ní fáwẹ́lì àìránmúpè. Ẹ̀yin èwe, ẹ jẹ́ ká pè lẹ́ẹ̀kan sí o.
Oríṣi fáwẹ́lì mélòó ni mo ní a ní? Oríṣi fáwẹ́lì méjì. Èkíní, fáwẹ́lì àránmúpè, the one you use your nose, that's as if you use nose to pronounce. Ìyẹn ni fáwẹ́lì àránmúpè. Fáwẹ́lì tá a pè tó yẹ pé kò gba ihò mú jáde, a kàn rọra pè é ní ìrọ̀rùn, òun là ń pè ní fáwẹ́lì àìránmúpè. Àpẹẹrẹ: a, e, ẹ, i, o, ọ, u. A rí wípé ó rọ̀ wá lọ́rùn láti pè é. Ìgbà tí ìró yẹn sì jáde, kò gba kò àránmú àlò èémí yẹn ò gba ihò mú jáde nígbà tí a pè é. Ibi tá a máa dá dúró sí lónìí nìyí, nítorí pé kì í dùn kó pọ̀, ṣókí báyìí ni ọbẹ̀ oge. Ẹ máa rántí pé nígbà tí ẹ bá ti ń wo àwọn ẹ̀kọ́ wọ̀nyí, ẹ máa pe àkíyèsí wa sóhun tẹ́ ẹ bá fẹ́ ká ṣe. Ìyẹn ni pé kẹ́ ẹ máa comment, ẹ dẹ̀ máa sọ fún wa pé a fẹ́ràn rẹ̀. Ìyẹn tí ẹ bá ti fẹ́ràn rẹ̀, jẹ́ ká mọ̀ pé a fẹ́ràn rẹ̀, kẹ́ ẹ sọ pé ìyẹn ni like. Kẹ́ ẹ dẹ̀ máa bá wa buwọ́ lù ú, ìyẹn ni pé kẹ́ ẹ máa subscribe. Ẹ jẹ́ kí a gbé àṣà wa lárugẹ. Ẹ jẹ́ káwọn ọmọ wa kí wọ́n mọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí, kí èdè wa kó má wàá máa fi máa bú wọn níta. So ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa tẹ̀síwájú. Ṣùgbọ́n kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, kí ni iṣẹ́ àmúrelé tí àwọn akẹ́kọ̀ọ́ yóò ṣe wá láti ilé? Iṣẹ́ àmúrelé. Iṣẹ́ àmúrelé. Iṣẹ́ àmúrelé. Èkíní, ẹ ó sọ oríkì fáwẹ́lì. Kí ni fáwẹ́lì? Kí ni fáwẹ́lì? Ìkejì, ẹ wá sọ oríṣi fáwẹ́lì mélòó ni ó wà. Dárúkọ oríṣi fáwẹ́lì méjì tí ó wà. Ìyẹn ni iṣẹ́ àmúrelé kejì. Dárúkọ oríṣi fáwẹ́lì méjì tí ó wà. A ó kọ jáde. Mímí re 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 mímí dò mí dò. So a ó kọ oríṣi fáwẹ́lì méjì tí ó wà yẹn, à á kọ jáde. Kí ni fáwẹ́lì? Yẹn ni pé a ó sọ oríkì fáwẹ́lì. You have to define vowels for me in Yorùbá. A ó sọ pé fáwẹ́lì ni ìró tí a pè láìsí ìdíwọ́ kankan fún èémí tí ń bọ̀ láti inú ẹ̀dọ̀fóró. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ kọ sílẹ̀ nìyẹn o. Ìkejì, dárúkọ oríṣi fáwẹ́lì méjì tí ó wà. Wàá wá kọ fún mi pé èkíní, fáwẹ́lì àránmúpè; ìkejì, fáwẹ́lì àìránmúpè. Ẹ ṣé bẹ́ẹ̀ ti ṣe ń tẹ́tí sí wa, tẹ́ ẹ ṣe ń gbọ́ wa lójoojúmọ́. Ẹ má wàá gbàgbé, bẹ́ẹ̀ bá ti fẹ́ràn rẹ̀, ẹ bá mi kọ like. Tí ẹ bá fẹ́ pè wá ṣàkíyèsí, ẹ kọ comment wa. Ẹ ṣé, ire o.